Ògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Kábíyèsí o.
Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́. Call on doctor's attention if you need solution. Mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Too much is given, much is expected. Ìlera lọ́rọ̀, just give much longer, stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀. Dókítà fún ẹni mọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Live long and stay strong. Ìlera lọ́rọ̀, ìlera lọ́rọ̀.
Gbogbo wa la ń gbọ́.
Dókítà fún ẹni mọ̀.
Ẹ kú déédéé wòyí, ẹ̀yin èèyàn wa nílé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Ìlera Lọ́gán lórí ìkànnì 12, ìyẹn NTA Abẹ́òkúta Channel 12. Orúkọ tèmi ni Àyìnlá Balógun. Lónìí lórí ètò yìí, a ó máa sọ̀rọ̀ lórí àrùn ẹ̀gbà. Àrùn ẹ̀gbà, òun náà la ó máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ètò yìí lónìí. Láti bá wa sọ̀rọ̀ lórí ètò náà, lórí àkòrí náà, a ní dókítà wa níkàlẹ̀, Dr. Adégòkè Ayọ̀kúnlé, tí wọ́n wá láti ilé ìwòsàn Federal Medical Center ní Ìdí Àbá l'Abẹ́òkúta níbí. Dókítà wa, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kú kalẹ̀, olóòtú.
Tá a bá ń sọ̀rọ̀ lórí àrùn ẹ̀gbà, ẹ jọ̀ọ́, báwo ni a ṣe lè ṣe àpèjúwe fún àwọn ará wa nílé pé èyí tó ń ṣe yìí o, àrùn ẹ̀gbà ni, báwo la ṣe lè ṣàpèjúwe?
Nǹkan tí à ń pè ní àrùn ẹ̀gbà, ó ní ìtumọ̀ míì tá tún lè fún ni wípé rọpá tàbí rọsẹ̀ tí àwọn eléyìnbó ń pè ní stroke. And kò sí ìgbà tí ò lè ṣẹlẹ̀. A máa rẹ́lòmíì tó máa ó lè máa rìn lọ tó jẹ́ pé kò ní lè gbọ́wọ́, kò ní lè gbẹ́sẹ̀. Ẹlòmíì á ní pé ah, wọ́n ti tá lọ́fà ni àbí nǹkan tí ò sì ṣe bẹ́ẹ̀, tó jẹ́ pé nǹkan ló ṣẹlẹ̀ pẹ̀lú ọpọlọ. Torí pé gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú àgọ́ ara, ọpọlọ wa ló ń darí ẹ̀.
Tó ń darí ẹ̀.
So tó bá jẹ́ pé ibi tí ọpọlọ ń darí, bóyá ibi tí ó ń control ẹsẹ̀ ni, tó ń control ọwọ́ ni, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló wà ní nǹkan ṣẹlẹ̀ sí, a máa rí pé ẹni yẹn ò ní rìn. And a dẹ̀ gbọ́dọ̀ mọ̀ wípé àrùn yẹn ó wọ́pọ̀ ní àwùjọ wa. In fact, ní ẹgbẹ̀rún èèyàn kan, èèyàn kan bẹ́ẹ̀ ó máa ní àrùn paralysis stroke bẹ́ẹ̀.
Àrùn paralysis tá à ń pè ní ẹ̀gbà, stroke. Ẹ ṣe púpọ̀. Ǹjẹ́ àrùn yìí, ǹjẹ́ ó lè ṣe ọmọdé àbí àgbàlagbà nìkan ló máa ń sábà ṣẹlẹ̀ sí?
Kò sí ẹni tí àrùn yìí ò lè ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n ó wọ́pọ̀ ní àárín àwọn tó ti dàgbà. Ṣùgbọ́n àwa ń rí nísìnyí pé even àwọn tí à ń pè ní middle age, àwọn young people, ó ń ṣẹlẹ̀ sí wọn nísìnyí. And ìdí ẹ̀ ni wípé ẹ máa rí wípé ìsìn báyìí, igbó, gbogbo ọtí, sìgá, gbogbo ẹ̀ ó ti bà ayé ara jẹ́.
Ẹ̀yà ara jẹ́.
So ẹ máa rẹ́ lòmíì tó jẹ́ pé kò ní tí ì pé ogún 40, ó ti ní àrùn stroke. So kò sí ẹni tí ò lè ṣẹlẹ̀ sí. Then nǹkan míì tó tún ṣẹlẹ̀ ni pé ó tún wá depend lórí nǹkan tó bá cause ẹ̀ gan. A mọ̀ wípé ìfúnpá gíga ó lè cause ẹ̀, ìtọ̀ ṣúgà.
Àhẹn, torí a fẹ́ béèrè yẹn lọ́wọ́ yín. Nǹkan tó máa ń sábà ń sọ fún wa pé ká má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa lọ́sípítù yẹn kó lè fa àrùn rọpárọsẹ̀, ká má jẹ́ kí ìfúnpá wa ó ga.
Exactly. Kó ga jù bẹ́ẹ̀. So ó lè cause ẹ̀. Then àwọn pipe tó ń gbé ẹ̀jẹ̀ nínú àgọ́ ara tí ò bá ṣe dáadáa, ó lè cause ẹ̀ náà. So irú yẹn báyìí, ẹ máa rí pé irú yẹn ó lè ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ tó jẹ́ pé àwọn tí ò tí ì dàgbà. So a lot of things tó ló lè cause ẹ̀. Ṣùgbọ́n ní àwùjọ wa, ìfúnpá gíga, ìtọ̀ ṣúgà ó wà láàárín nǹkan tó wọ́pọ̀ tó ń ṣe okùnfà fún nǹkan tá fún rọpárọsẹ̀.
Okùnfà rọpárọsẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ mẹ́nu bà ìgbé ayé wa, torí lifestyle náà la máa ń pè pé ká máa mutí, ká máa jáde, ká máa ǹjẹ́ àwọn nǹkan wọ̀nyí yìí, ṣé kò ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé kò tiẹ̀ téèyàn bá ṣe dáadáa àbí tó bá ṣe ní díẹ̀ kò ní mú àrùn rọpárọsẹ̀ dání? Àbí ẹ ń sọ fún wa pé káwọn èèyàn tiẹ̀ sá fún pátápátá ni?
Ṣé ẹ rí, àwọn nǹkan wà tó jẹ́ pé àwọn èèyàn gbọdọ̀ sá fún. Àwọn nǹkan wà tó jẹ́ pé Sí ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Fún àpẹẹrẹ nísìn, ẹ jẹ́ ká fi ọtí ṣe àpẹẹrẹ. Ọtí ìwọ̀ntúnwọ̀nsì ó wà okay, as in ìwọ̀ntúnwọ̀nsì mo pé o. In fact, tó bá possible kéèyàn má mu rárá, because téèyàn bá ti rọra ń gbẹ́sẹ̀, téèyàn bá rọra ń gbẹ́sẹ̀ díẹ̀, tó bá yá gbẹ́sẹ̀ yẹn So ìyẹn.
Ẹ ti jánà. Tó bá yá, bẹ̀rẹ̀ sí ní gbẹ́sẹ̀ yẹn, á máa gé gbórín.
Ṣùgbọ́n bí irú nǹkan tá à ń pè ní igbó, cocaine, ìyẹn ó yẹ àwọn oògùn olóró, ó yẹ káwọn èèyàn sá fún, tàbí sìgá, ó yẹ káwọn èèyàn sá fún.
Àwọn oògùn olóró.
So gbogbo
Ìbálòpọ̀ lemọ́lemọ́ ńkọ́?
ìbálòpọ̀ lemọ́lemọ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú àrùn rọpárọsẹ̀.
Pẹ̀lú àrùn rọpárọsẹ̀.
Ṣùgbọ́n ìbálòpọ̀ lemọ́lemọ́ tí ẹni yẹn bá fi lè kó àrùn tí à ń pè ní àrùn kògbóògùn, even though ó gbóògùn, àwọn èèyàn ló sọ ní kògbóògùn, tá à ń pè ní àrùn HIV AIDS, tó bá lọ kó irú àrùn yẹn, ó possible kí ẹni yẹn ní àrùn rọpárọsẹ̀. Ṣùgbọ́n ìbálòpọ̀ lemọ́lemọ́ ò sọ wípé kéèyàn ní àrùn rọpárọsẹ̀.
Àrùn rọpárọsẹ̀. Ẹ ṣé dókítà.
Ṣùgbọ́n tẹ́ni yẹn bá lọ kó àrùn, ó possible kó kó ní.
Kò ní. Ẹ jọ̀ọ́, báwo la ṣe ń ṣètọ́jú àrùn rọpárọsẹ̀ yìí? Ǹjẹ́ òògùn wà fún?
Ẹ ṣe rí, bá a ṣe ń ṣàtọ́jú ẹ̀ ni pé the best thing ni pé kó má ṣẹlẹ̀ rárá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ yìí pé ó better kéèyàn prevent ẹ̀. Bí àwọn eléyìnbó ṣe máa ń sọ, wọ́n máa ń ní pé prevention is better than cure.
Better than cure.
And
Ká dẹ́kun ó sàn ju pé ká máa wòsàn lọ.
ká máa wòsàn lọ. And nǹkan tó máa ń dùn mí jù ń bẹ̀ ni pé ó jẹ́ àrùn tó jẹ́ pé ó ṣe é prevent, ó ṣe prevent. Irú ẹlòmíì báyìí máa rẹ́ ẹlòmíì tó ní ìfúnpá gíga, wọ́n á dẹ̀ máa sọ fún yín pé lòògùn ẹ dáadáa. Tẹ́ni yẹn bá ń lòògùn ẹ dáadáa, probability wà yìí pé irú ẹni yẹn kò ní ní àrùn yẹn. Tàbí irú ẹni tó ní tọ̀ ṣúgà tó dẹ̀ ń lòògùn ẹ̀, tó ṣe ń lò, tó ń lò déédéé, tó ń lọ, tí ò dẹ̀ ṣe pé ó kàn jókòó sílé, because ó yẹ kí wọ́n máa wá fún àyẹ̀wò lóòrèkóòrè.
Àyẹ̀wò.
Doctor ló máa sọ fún ẹ yìí pé ṣúgà yìí ó ti wálẹ̀, ó lọ sókè o, ló máa wọ́n máa fún wọn ní appointment on monthly or daily or weekly basis.
Ó lọ sókè o.
So téèyàn bá ń ṣe àwọn nǹkan yẹn, téèyàn ń keep to medication, téèyàn dẹ̀ ń keep to clinic visit, probability wà yìí pé ẹnìyẹn kò ní ní irú àrùn yẹn.
Ǹjẹ́ àrùn yìí ṣó ṣe é wòsàn? Ṣárùn tó jẹ́ pé tó bá kọlù yàn, ó máa ń lọ pátápátá téèyàn bá bójútó?
Ṣe rí, àrùn tá à ń pè ní àrùn rọpárọsẹ̀, méjì ló dálé. Irú ìsìn báyìí, páìpù, gẹ́gẹ́ bí mo ṣe sọ, páìpù tó gbé ẹ̀jẹ̀ lọ sí ọpọlọ, ó possible wípé kó dí. Ìtumọ̀ ẹ̀ ní wípé ẹ mọ̀ wípé kò ní lè gbẹ́jẹ̀ lọ sínú ọpọlọ yẹn. Then ó dẹ̀ possible wípé kí páìpù yẹn náà kó bẹ́. Tí páìpù bá bẹ́, kí ló máa ṣẹlẹ̀? Nǹkan tó bá wà nínú ẹ̀ á tú síta, meaning that pé ẹ̀jẹ̀ ó máa tú síta. So most of the time, àwọn tó jẹ́ pé páìpù yẹn ó dí, ó ṣeé ṣe kí wọ́n ní ìtọ́jú. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé páìpù wọn bẹ́ ni, most of the time, kò ṣe pé wọn kì í ní ìtọ́jú, but kò kí ń dàbí bíi ti ìkejì yẹn tó jẹ́ kó kàn dí lásán.
Àwọn tó jẹ́ pé ó kàn dí lásán.
Then unfortunately, ẹ mọ̀ yí pé irú orílẹ̀-èdè tá a wà, kò ṣe gbogbo nǹkan táwọn ará bíbí ní làwa ní. In fact, ẹlòmíì gan wà tó yẹ pé ó ti máa ṣẹlẹ̀ fún bí ọ̀sẹ̀ kan, ẹlòmíì ọ̀sẹ̀ 2, ẹlòmíì ọjọ́ 3 tí wọ́n ní tètè gbé wá sílé ìwòsàn.
Àwọn tó ṣẹ̀ṣẹ̀ wá sílé ìwòsàn.
So gbogbo yẹn náà ló ṣe mọ́ bóyá ó ṣe wòsàn tàbí kò ṣe tàbí kò ní.
Àbí kò ní lọ. Torí a máa ń ráwọn míì tó jẹ́ pé wọ́n máa ń yíbọ́. Pé tó bá yí, tó bá ṣe wọ́n báyìí, wọ́n á dẹ̀ yíbọ́.
Ẹlòmíì wà tó máa yíwọ́.
A kàn máa wò pé ṣé kò ń ṣe rọpárọsẹ̀ tó jẹ́ lágbájá yìí náà tó pa? Òun náà ló ń ṣe nìyí.
Ló ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Òun náà dẹ̀ lẹ ti ṣàlàyé ẹ̀ fún wa pé ó pín sí ọ̀nà méjì.
méjì bẹ́ẹ̀.
Kí lè rògbà tiyín lórí òògùn ìbílẹ̀ fún ìtọ́jú àrùn rọpárọsẹ̀?
Ṣé ẹ rí, a lè sọ wípé a mọ̀ wípé kò sí òògùn ìbílẹ̀. Gẹ́gẹ́ bá ṣe mọ̀, ẹ máa rẹ́ ẹlòmíì tó sọ wípé, in fact, ẹlòmíì á wá sí clinic, á sọ fún yín pé àmọ́ wá sí clinic dáadáa. Á ní, à, ṣé bí kan ló ṣe lágbájá, ó sì gbé lọ sọ́dọ̀ àwọn olóògùn ìbílẹ̀, ó dẹ̀ wà okay, ó dẹ̀ yí bọ́.
Ó dẹ̀ yíbọ́.
Ṣùgbọ́n nǹkan tí ó tó kúnná.
Nígbà tí ò lẹ́kọ̀ọ́ tó tó bí orú eléyìí tá à ń sọ yìí, ó pín sọ́nà méjì.
So Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ó possible kó jẹ́ pé oògùn yẹn ń ṣiṣẹ́, ìyẹn ìkíní. Ẹ̀kejì, ó possible yìí pé ẹ mọ̀ wípé nǹkan míì kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé bọ́lọ̀ nǹkan ṣe fẹ́ ni. Ẹlòmíì wà tó jẹ́ pé in fact rọpárọsẹ̀ within few minutes ló ti máa padà.
ó ti padà,
So ìyẹn ó jẹ́ kejì. Ṣùgbọ́n mo wò pé program tá à ń ṣe yìí náà, àwọn aláṣẹ wa náà wọ́n á lè rí nǹkan ṣe sí i. Ṣe rí irú àwọn orílẹ̀-èdè míì bí irú China báyìí, ẹ máa rí wípé àwọn tó ń ṣe irú oògùn ìbílẹ̀ wọn yẹn, àwọn gọ́ọ̀mẹ̀ntì á ti pè wọ́n. Àwọn kí wọ́n ń pè wọ́n, àwọn tá à ń pè ní research grants, wọ́n á ti pè wọ́n, wọ́n á ti wá scientific basis láti fi wò wípé ṣé nǹkan tẹ́ ń ṣe yìí ṣó ń ṣiṣẹ́, tí wọ́n á dẹ̀ rọra translate ẹ̀, wọ́n á translate ẹ̀ sí oògùn kóró. Even though a ti ń rírú àwọn nǹkan yẹn náà ní orílẹ̀-èdè wa, most especially nílùú àwọn Igbo, a ti ń rí i pé wọ́n ti ní àwọn courses tá à ń pè ní university courses tá à ń pè ní alternative medicine. Alternative medicine yẹn mìíràn wípé nǹkan ìbílẹ̀ tí wọ́n ti pò papọ̀, ṣe àgbéyẹ̀wò ẹ̀, Torí wípé tí kò bá sí ìwọ̀n, ẹ kàn gbé àgbo fún yàn, kò sí ìwọ̀n yìí pé iye báyìí ni ọmọdé ò mú, iye báyìí ni àgbà ò mú, tí wọ́n kàn ń dààmú, ó possible yìí pé a tún dá wàhálà lẹ̀.
ṣiṣẹ́ dáradára lórí ẹ̀.
Ṣùgbọ́n a lè sọ yìí pé kò sí oògùn ìbílẹ̀.
Ìbílẹ̀. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ǹjẹ́ tá a bá wo ní kíákíá, torí àsìkò wa ti lọ, tá a bá wo àrùn yìí, ǹjẹ́ ó ní abẹ́rẹ́ àjẹsára ní téèyàn lè jẹsára tó lè má jẹ́ kí àrùn rọpárọsẹ̀ kó ṣẹlẹ̀ séèyàn? Ǹjẹ́ a ní?
Fún àrùn àfi ti tàwọn ọmọdé, à ń pè àrùn kan ní polio. Irú polio báyìí, ìyẹn ó ní àjẹsára. Tí wọ́n bá ti bí ọmọ, ó ti ní iye ọ̀sẹ̀, ọjọ́ kejì tí wọ́n bá bí, then after àwọn ọ̀sẹ̀ 4, èmi oṣù 6 tí wọ́n á máa gba àwọn àjẹsára yẹn. Tí wọ́n bá dẹ̀ gbà á dáadáa, wọn ò ní ní Wọn ò ní ní lọ́jọ́ iwájú.
lọ́jọ́ iwájú. Dókítà wa, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ pé àti ẹ̀pẹ́ yín ẹ wá láti wá ṣàlàyé ọ̀rọ̀ fún wa àti láti dá wa lẹ́kọ̀ọ́ lórí àrùn ẹ̀gbà. Orúkọ tèmi ni Àyìnlá Balógun. Tó bá tún di ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀, tá ó tún máa mú àkọ́tún ètò yìí wá sí ojú ìwòran yìí. Ó dìgbà.
Oògùn bílẹ̀ afúnni níwòsàn, olóyún abẹ́rẹ́ láì ṣiṣẹ́ abẹ, ewé ń jẹ́, oògùn ń jẹ́. Má ṣe lògùn without doctor's prescription. Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. Call on doctor's attention if you need solution. Mo ń tẹnumọ́, mo ń tẹnumọ́. To whom much is given, much is